Alabiya.
Ṣé tí by the time tá bá délé?
Allah na gode kwarai kwarai na gode.
Síbò láti kò tó sún. Ikùn tẹ́ ń wò yìí tún wà very empty o.
Almasiru na gode kwarai kwarai na gode.
Kọ́lá Na him dey touch my shirt o.
Kọ́lá Yahoo!
Kọ́lá.
Kola Kola Yahoo Yahoo.
Kọ́lá Yahoo!
Kọ́lá.
Ha! Mr. Paul, Mr. Paul, mi ní ṣépè fún yín. Tí bá ní kí n fún yín lépè, tí bá ní kí n fún yín lépè.
Kọ́lá.
Kò sí wàhálà.
Kola Kola Yahoo Yahoo.
Ó ti jẹ́bi èmi ni màá máa bá àwọn ẹranko gbénu ilé náà.
Ọmọ àlè ọmọ Yahoo Yahoo.
Kọ́lá!
Kola Yahoo Yahoo.
Kọ́lá!
Kola Yahoo Yahoo Kola.
Ah. Sílẹ̀kùn jáde.
Dúró dúró! Sórí ẹṣu tí gbalẹ̀ ni. So ó fẹ́ ti our police of Federal Republic of Nigeria ṣó fẹ́ ti wá síta? Àbí nǹkan tó ìṣòrí ẹ níbi tó wà yẹn. You better open this door now. Open it now.
Kọ́lá.
Tó bá ti di 6 a.m., ẹ máa bọ̀, ẹ gbọ́, máa sí gate.
Ah, hey.
Ṣíṣe.
Kola Kola.
Ah.
You know say me and you as a friend.
Ah.
Very, very good friend. I beg. And you sef, Kola Yahoo, you be omogi.
Ẹ rárá ń sọmọ
Abeg, open door.
Ẹ ọmọ.
lò.
Omogi now.
Má bínú jáde, ọmọ gidi ló fẹ́ sọ.
Oh.
Wo yóò bá sí yóò bá mi sílẹ̀kùn, má bínú jọ jọ.
Mi gbọ́ kílẹ̀.
Jọ torí Ọlọ́run, ọmọ dáadáa ìwọ wà.
Ok náà.
Jọ. Ṣe dáre, mo ṣe. Mo ṣe ọmọ dáadáa. Ẹ ọmọ rẹ la àwọn méjèèjì. Wá gbé wá gbé. Ṣé wọ́n sọ fún ọ DTM síta, you are under arrest. Hey!
Eh.
Arrest am.
Yahoo Kola, I dey craze. I put the police officer of the Federal Republic of Nigeria inside, outside the gate. That is the permission of character and detention of the police officer outside. For that reason, they are under arrest.
Oya.
Kọ́lá Kọ́lá, ṣé mo gbé mo ti máa ń sọ fún ẹ every time pé one day go be one day.
Bẹ́ẹ̀ni,
One day go be one day.
kò ní gangan wà.
Today is the one day.
Yes.
You are under arrest because anything tó bá sọ right now, èmi ni mo tutọ́ sí ẹ lẹ́nu yẹn, èmi ni mo kó ṣáláńgá sẹ́nu. Ṣé mo gbé anything tó bá sọ right now will be used against you in the court of law.
They're crazy.
Oya, arrest, arrest.
Hey, hey, hey.
Ah.
Tẹ bá fọkàn, tí bá gbá yín lójú, tí bá gbá yín lójú, tí bá gbá yín lójú,
Police officer.
Wait, you are na mutu na gaji.
ọtí wèrè ẹ máa dá lójú yín ni.
Nigeria Police office.
Ó ń ṣẹjọ́ yín.
Na mutu na gaji.
Ẹjọ́ Mr. Paul ní tọ́lọ kó àwọn wèrè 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 bíi tí yín báyìí, tọ́kọ̀ yín wèrè bíi tí yín tọ́kọ̀ fún mi, èmi èèyàn gidi. Orí yín ò pè rárá.
Ó ti yé mi.
Kola, the hand is the pain me.
Wẹ́n ní súnmọ̀ jù ní alẹ́ ẹ̀ nínú ilé ẹ̀ wẹ́n ní súnmọ̀ jù.
Oduku.
Officer,
Mo bọ́ ṣe
Oduku.
officer,
Ẹ ti pọ́blẹ́mù. Ṣé wọ́n sọ fún ọ má sùn yàrá rẹ̀ mọ̀jú ni? Ẹ ní súnmọ̀ mọ̀jú o. Nítorí sọ fún ọ máa pé IG.
ẹ níbọn ẹ kẹ gbé bọ̀ wá ní kẹ wá pa mímọ́ nu yàrá mi.
officer, officer, ń bọ̀ ni wọ́n gbé bọ́ mi sí.
Ó dà pé àwọn ìjọba gan ti ya wèrè, báwo ni máa gbẹ̀yìn àwọn tó rí bí wèrè.
Ah.
Ah, you dare talk to police officer?
Kana kira mu were.
Ń bọ̀ ni wọ́n gbé bọ́ mi sí.
Ngbàtí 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 ngbàtí.
Ooo, kàtìkàtì ṣe kí ṣẹlẹ̀ gidi gan, kí ṣẹlẹ̀ gidi gan, níjọ́ Ọlámídé wà lórí ìlú. Ooo, kí ṣẹlẹ̀ gangan Ọlámídé rè wà lórí dàngàngàn àdàdùkẹ́, kí ni problem rẹ̀ gan, kí ni kẹ́ máa jẹ nínú aago 5:30 ẹ́ aago 5 àárọ̀ rẹ̀ máa jẹ ní kí ṣẹlẹ̀ gan.
Wọ́n mọ̀ padà dá yín dúró lẹ́nu iṣẹ́.
Ṣiṣọ́ màdá dúró.
Láago 12 tọ̀sán ti pẹ́ kankan ẹlẹ́sìn pé láago 5 àárọ̀.
Ẹ́ ọ̀sán pọn.
Tíkẹ́ẹ̀tì yìí.
Ooo, ah.
Wọ́n ti padà gẹ̀ẹ́tì o.
Olórí burúkú ẹ̀ à. Ẹ mọ̀ sọ pé aago 2, aago 12 ti lù ní.
Aago 12. Wayo Allah, na mutu na gaji. 12 o'clock. Ojukwu, I don dey put am for trouble. 12 o'clock, I don die.
Ah, olórí burúkú yẹn tún òun náà kalẹ̀ àbò ìyàwó ìdán. Ó yá, permission to follow.
Permission granted, sir. Wayo Allah, aago 12 ti lù. Mo tún burú mu yóò.
Dan la girma ajiya ga mai shi ko kani ko ni.
Àtẹ̀yìn tó dáhùn, àtẹ̀yìn tó gbédè, wọ́n padà gẹ́ẹ̀tì yín ni. Láìsí omi ẹran gbogbo inú ilé báyìí, àbí irú kíre.
Doctor.
Yeah, mummy. Ṣe rí, kò sábùjá lọ́rùn ọ̀pẹ mà. Àfi ká rẹ́jẹ̀ lárábìnrin yẹn ṣe lè wà òkè.
Ẹ̀jẹ̀. Ẹ fún lẹ́jẹ̀.
Ah, ẹ̀jẹ̀ ò easy bẹ́ẹ̀ ṣe rò yẹn mà. Ọmọ yẹn dẹ̀ ti lose ẹ̀jẹ̀ gan. Mo ṣe wo gan máa ní tó 3 pints.
3 pints of blood.
Yes, ma'am.
Ah, èló wà ní pint kan?
₦12,000.
Tèmi bá mi. Tèmi bá mi, dókítà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo ti ṣàlàyé, mo ti ṣí òwò ara mi fún yín. Mo ti ṣàlàyé fún yín gbogbo bá ṣe ń ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ wò ó, ẹ ṣáàdá níbọ̀ mi mọ̀.
Okay, bẹ́ẹ̀ni.
Tí ò bá kí ń ṣe ọlá tiẹ̀ àtọlọ lọ́hùn, bí wọ́n bá kọ́bọ̀kọ́bọ̀ tọ̀rọ̀tọ̀rọ̀ tí a ṣì ń rí mú sílẹ̀ ń bíbá yìí, ọpẹ́lọpẹ́ àtọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. Kò síbi tí mo ti fẹ́ rí 36,000 owó ẹ̀jẹ̀.
Ṣe rí, mummy, ó wù mí láti ràn yín lọ́wọ́. But kò sẹ́jẹ̀ mọ́ nínú blood bank wa. Kálẹ́jẹ̀ ṣì wà bẹ́ẹ̀ sí, mo lè ní kí n fún tí ó bá dẹ̀ ti wà òkè kẹ́ ẹ lọ padà kẹ́ ẹ mú owó wá. But kò sí, èmi náà wà handicapped báyìí.
Ẹ lè rọgbọ́n dá sí.
Kò sọ́gbọ́n kankan mà, ẹ má bínú mà. Tó bá ti ṣetán sìn, kó sọ fún nọ́ọ̀sì tí kò wá rí mi.
Ẹ dókítà.
Ma.
Ẹ wò ó, ṣé bí ẹ test ẹ̀jẹ̀ wa, ẹ lè lo ẹ̀jẹ̀ tiwa fún mi?
Ah, ẹ mọ̀ pé ìgbà tí result ń jáde, mo sọ fún yín pé kò wà compatible. Ẹ̀jẹ̀ yín ò lè bá tiẹ̀ ṣiṣẹ́.
Ah, àmọ̀ ṣe. Ẹ kí kò ṣe manage. Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí n ronú. Pint 3. Ah, wọn ò lè gbẹ́jẹ́ wá.
Kọ́lá, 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 bó o ní? Kọ́lá, ò ní ìgbéraga o. Ò ní ìgbéraga, ìgbéraga ti bàyí rẹ̀ jẹ́ o. Mo wọlé as a police officer, ò ti rí mi, wà á dẹ̀ ṣe kiri, wà á tẹ̀ sí salute, wà á ṣe ìran kan, wọ́n ti gbéraga ti bàyí rẹ̀ jẹ́. Ah, I'm here, I'm still talking to you. O dẹ̀ o ṣe fi mi tẹ́ fóònù. Irú àti kí ní problem ẹ̀ gan, iPhone 6 àbá iPhone 7, ṣé o sọ fún àwọn ará àjẹ́ ọlọ́pàá gan, o sọ fún àwọn gan? Ṣé o dojú jọ̀ọ́ bá òun jàre? Ṣé ojoojúmọ́ làwọn máa bẹ́ wù dán? Ìgbéraga gara tọ́kì gara ṣíkìnì gara lion ó yá àwọn bá dó ṣàgán lè jẹ́ kí ni wọ́n mi ṣe kí ni ọkàn kí ni problem rẹ̀?
Ẹ mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó, mi wá bá yín.
Fún wa mo jókòó sínú inú ilé mi. Ẹ wọlé wọ́n sìn, ẹ mo fẹ́ jà o.
Wo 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 mi jẹ́ ní kó má sọ. Èmi láì kó nìyẹn máa gara gara tọ́kì gara ṣíkìnì àwọn rẹ̀ jẹ́ onígara gan táyé kọrin sí wọn ní Ìbàdàn wọ́n ṣe kiri wọn gara kán bá tilẹ̀ ní wọ́n máa ṣe kiri àfilẹ̀ kọ́ la ọ̀yà ọwọ́ méjì fún ìyá fún yẹn lọ. Ìgbà mìíràn ń Táyé Currency wọ́n máa dáàbò mi. Máa ṣe dáadáa, ìgbéraga tí báyìí rẹ̀ jẹ́ ìgbéraga tí ò náwó dán àbí ẹ̀ mọ̀ dédé ṣẹ́ ń ṣe ni àbí dáadáa ó dà kó tuntun ọwọ́ ìgbéraga jù mo lè yìnbọn rẹ̀ mo lè pẹ́ jù mí. Yes, I'm licensed to kill.
Ogun ló máa pa yín. Kẹsàn, you are licensed to kill. Ẹ máa ṣe fìbọn ṣe kẹ́ ẹ máa pa. Ẹ jẹ́ ṣe ṣẹ́yìn náà ti gbọ́ pé àwa gan we are licensed to beat.
Dá padà yẹn ni kó má sọ má lọ wá o, ó pọ̀ lẹ́bi tó yẹ pẹ́ o àbí kí n jẹ gbó jẹ́ ń jẹ́ ọkùnrin inú ẹ̀ bá yẹ ọlá kí ṣẹlẹ̀ gangan Ọlámídé ń bọ̀ lórí gangan ebi gangan bọ̀ kọ́sọ́fọ̀ ni ó ní má pọ̀ ẹ́ ó gbọ́dọ̀ gbìyànjú ọ̀ma nà ọlọ́pàá nìyẹn ọ́fíìsà Ìjẹ̀bú ẹ possible.
Ẹ kí ló sọ? Mi understand.
Nínú àmsán náà èrè á ìgbéraga ti bàyí rẹ̀ jẹ́ ìgbéraga dédé máa ṣe gba owó bẹ́ẹ̀ dé àbẹ́ máa sọ̀rọ̀ mímọ̀ ṣẹlẹ̀ ṣe ẹ̀ jẹ́ sọ́mọ́ ẹ̀ tẹ́ka dédé náà ó da fóònù rẹ̀ wà náà ẹ̀ bó ṣe rà Ẹ sọ̀rọ̀ ọwọ́ ìrìn kan ló ti gbàdán dédé máa ṣe gòkè owó nu ẹgbàá ní last month. Ẹ sì dédé náà gbọ́ kí n lọ sí hòtẹ́ẹ̀lì, kí n lọ sí bọ́búrì, kí n lọ sí Infinity ìtìrì níbẹ̀, wọ́n lọ sí Jọ́sẹ́dì Jabẹ́ni tó ń ṣe amúnì dédé bẹ̀rẹ̀ náà kẹ́ bẹ́ẹ̀ sì ń disturb mi. Èmi sùn òkè bẹ́ẹ̀ sì ń gbọ́ orin olórí burúkú yẹn wẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ èmi yìí ni wẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mi kò ń wẹ́kì kò ń wẹ́kì òkè nílẹ̀ ìjẹrin wọ́n jẹ́ o dédé náà bẹ̀rẹ̀ sí ń gbọ́ ẹ ọmọ òbí dà o, olóṣò yìí dà o, ìwọ wá bí wá gbowó, ìwọ wá bí wá ṣe rọ̀bọ̀ rebe, èló láyé mi, èmi èló láyé ẹ̀rín ẹ láti ẹ ṣe balabala bíi Áfíríkà
Ní Monday tó lọ.
Ẹ.
Kí ni mo fún yín?
Ah, náà padà nẹnu géètì.
Ẹ ta pàdé ń bẹ̀ yẹn.
Ẹ mo sọ pé ó jà mí ní ₦5,000.
Ṣé ti dá padà fún mi?
Mo dá padà, ó sọ pé wé kó sọ pé òdìdí o mo lè fún ẹ padà.
Ẹ ó yẹ bá mi mú.
Ó fẹ́ jọ fún mi lóṣù 2, fún mi lóṣù 2 nítorí pé ebi ń pa wa, ebi ń pa wa.
Ọ̀gá, ọmọ nǹkan tó máa ṣe.
Ẹ máa wọlé, ẹ máa wá tọrọ owó, kò sí pé ẹ máa ṣe bí wèrè.
Tọrọ owó. Èmi.
Ẹ wá tọrọ owó.
Èmi máa tọrọ owó.
Ó jẹ́ ẹ̀pù solution wọn.
Èlò ọkọ̀ dání.
Jẹ́ ẹ lè gbálẹ̀ ní túmọ̀.
Kí n bá gbá owó ìná, kí n bá gbá.
Ẹ gbà.
Èmi.
Àní kẹ́ gbà.
Ẹ jẹ́ kí tìjú gbà.
Ẹ gbà.
Ìwọ ọkọ.
Ẹ gbà. Ẹ gbà.
Ọmọ wa wẹ́ẹ̀wẹ́ rè.
Ọ̀nì máa fi bá mi jáde jọ. Fíbílẹ̀ jáde.
Wẹ́ẹ́wẹ́ ayé.
Shaka Babula! Bundesliga! Serie A! Ẹ kú jókòó. Ẹ ní ẹ fẹ́ lówó lọ́wọ́.
Mo fẹ́ lówó, bẹ́ẹ̀ ni mo fẹ́ lówó, owó tó kún ṣòwò kékeré o, owó tó pọ̀ tó máa pọ̀ tó jẹ́ pé máa kọ́lé, ra mọ́tò tí máa lówó rẹpẹtẹ gan. Mo láti lówó ni o. Ṣakababula, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Mo kí ẹ kú oríire. Torí àwọn Ṣakababula wọ́n ní ó máa lówó lọ́wọ́.
Ṣakababula, ẹ ṣé o.
Wọ́n ní orí owó lórí ẹ. Kékeré lọ̀rọ̀ owó.
Wọ́n ṣe.
Wọ́n ní ó máa lówó. Owó tó máa dẹ́rù bọ́ sí. Kí ara ẹ kú oríire.
Mo kú oríire, mo kú oríire.
Sáǹdù wúrẹ̀ kòkòrò súndẹ̀. Àwọn Ṣakababula wọ́n ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Sanda wúwo! Oh, mo kí ẹ kú oríire. Wọ́n ní nǹkan kékeré làwọn máa gbà lọ́wọ́ ẹ tó máa fi lówó púpọ̀.
Nǹkan kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé o.
Sanda wúrà. Wọ́n ní chicken change làwọn máa gbà, wọ́n surprise yẹn fún mi. Chicken change.
Ẹ ṣé.
₦200,000 chicken change làwọn Ṣakababula fẹ́ gbà.
Èló lẹ pé?
₦200,000 chicken change.
Ṣakababula, 200,000, báwo lẹ ṣe máa sọ pé 200,000 lẹ pé chicken change? Ẹ wo, ẹ bá Ṣakababula sọ̀rọ̀, omi mọ́ bíi tẹ́tí ẹ bá sọ̀rọ̀, mi ò lè rí 200,000 bó títí tí mi bá ní 200,000 màmá wá sọ́dọ̀ yín ni.
Níwájú àwọn ọmọ ló ti ń sọ̀rọ̀. Ó insult àwọn Ṣakababula, àwọn La Liga, Serie A.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
How dare you?
Ẹ má bínú.
Tó bá jẹ́ kí inú bí mi, ó máa wọlé lóye.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n wọlé lóye, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
How dare you?
Ẹ jọ̀ọ́.
Behave.
Máa behave right. Ẹ ṣe rí, ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀ yín. Ṣe mọ̀ pé ẹ̀yin náà níyà wa, ṣó ti yín? Màá lọ gbìyànjú, màá wówó yẹn wá.
Better.
Owó tó jọjú, màá lọ kó wá fún Ṣakababula. Màá gbálé gbá gbogbo everywhere. Mo lè má rí 200,000 yẹn wá bí mo ṣe sọ o, owó tó tóbi màá mú wá. Màá mú 20,000.
Irú òṣìwọ́ ló ń ṣe yìí? Irú insult wọ́n ló ń fún àwọn Ṣakababula? Àwọn La Liga, Bundesliga, Serie A. Tí mo bá díjú mi, tí mo bá la, tí mo bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oh, àwọn Ṣakababula, oh, tí bá ó nú àwọn Ṣakababula, wọ́n ti Kọ́kọ́bọ̀ búlá. Ẹ má bínú. Olórí burúkú.
Yeah.
Ẹ pọ̀sibú náà yé.
Yau wa ya na mutu, na mutu, na mutu, wallahi na mutu, wallahi na mutu, wallahi na mutu.
Ẹ gbọ́dọ̀ pọ̀sibú. Ẹ ṣe ni pé ẹ gbọ́dọ̀ pọ̀sibú. Yé, ẹ gbọ́dọ̀ pọ̀sibú o. Ẹ jọ ṣé o pọ̀sibú ṣá? Ṣọ́gbọ́n ọkùnrin lè nìyàn. Àbí wọ́n ń tẹ̀lé ní gbọ́dọ̀.
Wọ́n tẹ̀lé wọ́n.
Ṣé wọ́n máa tẹ̀lé ní wọlé dán? Ẹ má gbọ́dọ̀ pọ̀sibú kẹ. Ah, Ọlọ́run náà yé mi.
Ajadi, Wajadi, wallahi tallahi, if I sleep for this house tonight, I dey craze.
Ẹ In fact, ọ̀rọ̀ ro sọ, ọ̀rọ̀ ro sọ.
I go go sleep for outside. I dey fear.
Mo ti lọ sùn bí.
Ẹ ẹ jọ tẹ̀lé sí.
Tí máa sùn bí mo ní problem. Tí máa ti sùn sílẹ̀ yìí mo ní problem.
Yẹn ní ẹnà bá já bẹ́ẹ̀lì àbí jóṣẹ́dì kó dẹ̀ ṣe amóní máa pè àbí yẹ kú.
Tí mo kọ́ tó máa sọ yìí, mo ti tra.
Ẹ ti ẹ̀ dúró ná. Ẹ dákun. Kí ni ilé wa? Ta là ń sá fún?
Ah, Adùkẹ́ nẹnu rẹ̀ òtún bẹ́ẹ̀ sọ pé lè sáfù sàrùn àbí wọ́n lè fẹ́ pa wá ẹ sì wọ́n èrè lẹ́ńdọ̀.
Ẹ̀ẹ́n? Ah, pààyàn bíi ti bọ́ àní mébí torí pé mo rí pẹ́ sáré mo fi sátẹ̀lé yín mọ́ tí ń lé yín.
Ah, Adùkẹ́ òtún bọ̀rọ̀ mo dábù rẹ̀ rárá ò ṣe o jọ kí yè nàá rẹ̀.
Ṣé lè wà ní mékọ̀ọ̀bù níjọ? Èmi ń lọ ọ̀dọ̀ ọkọ àfẹ́sọ́nà mi ni. Ìgbà tí mo sì gbálẹ̀ tán, orúnkún mi mo sì sùn lọ.
Àti Adùkẹ́, ní kọ́mpìnì wọ́n ṣe tí wọ́n dàbí aṣẹ́wó báyìí, tó dàbí aáyán tí òjò pa báyìí. Ayé ti bàjẹ́.
Makeup ló sùn lójú ẹ̀. Makeup ló wà lójú ẹ̀.
Kí ni?
Òkú lóòótọ́ o.
Ó jókòó irú ọ̀rọ̀ bú wo nu?
Òkú lọ́jọ́.
Jọ ẹ jọ Adùkẹ́ lè sì ṣe make up rẹ̀.
Makeup artist ló ṣe.
Ẹni pọ́bùlì make up àti ayé make up bá bọ̀ jẹ̀ ní.
Mo ṣe mí sí.
Ẹni bọ́ bá.
Kò ní dáa fún Mr. Paul.
Òyìnbó,
Mr. Paul ó ti kó àwọn wèrè wálé.
Kí la dá rí náà tún?
Wèrè.
òyìnbó, ìwọ kò rí mẹ́kọ̀ọ́ tó dàbí wèrè rí.
Adùkẹ́ jọ bó ṣe lọ ẹ̀ bó ṣe lọ ẹ̀ yìí kọ́ la clean up.
Ẹ̀yin lẹ́jọ́, ẹ̀yin lẹ́jọ́, ìwọ ló jókòó, ìwọ jókòó, adarí pa àwọn náà jókòó.
Clean up.
Wannan karuwa ne, aṣẹ́wó ni ìwà dàbí aáyán tí òjò ti padà nù. Lẹ́kùn ló wà.
Tí kò bá clean up o.
Nítorí mo dúró sókè, ó dẹ̀ ẹ́sìkẹ́ mi.
Ẹ̀gbọ́n pupa ẹ̀gbọ́n ẹjọ kẹ́ ẹ má kó jáde kúrò lẹ́ kó jáde rẹ níṣẹ́ gbọ́n ibi ẹ̀ dúró sí yẹn o problem rẹ jẹrẹ ní o.
Ah! Olúwa o. Àwọn
Torí ìwà, I dey take it for inside house go, I'm coming back for you. This one with you, I take it, I come back for you. Don't go over. Very very soon I will come for you. Kakari.
Kai.
Ṣé mo kọ́ mo ti win game yìí?
Nọ́nà ẹ̀ sí.
Ṣé mo kọ́ mo ti win game yìí?
Ó yá ẹ̀ka mi jáde.
Eh.
Okay, watch.
Ni na gari su Yorubawa nike ci amala da gbagiri. Eh.
Ó ti bàbá mi jẹ́ o.
Haka ne, haka ne, haka ne. Ba matsala, ba matsala. Yawa.
Hold on Sẹ̀mílà
Yawa. A da Allah zan kira ki.
ẹ má kàbọ̀ ẹ káàbọ̀ látàárọ̀.
Magana abinci da wannan da Allah.
Ẹ káàbọ̀. Holy bag dẹ̀.
Pẹ́lẹ́ báàgì kẹ́nẹ̀.
Ayùn àrùn ìrànjà ìwọ̀n ẹ̀ lára.
Òun náà rè.
Yé
Wayo Allah, mai wannan kilere.
Kí ló fariwo èwo ń kí lélẹ̀? Ráìsì ti dagolo kan ₦70, mo sì ra agolo mẹ́ta.
7 May.
Dúró. Àǹtí Àdùkẹ́. Ẹ̀yin tá a sọ pé kó rà dà.
Ó tún wo òbẹ̀ yín bẹ̀ ní bẹ́ẹ̀ nu rẹ̀.
Ẹyin mélòó?
Kí ló dé gbogbo yín sì ń kọ́ ẹ̀ sí ìlú ni? Ẹ mọ tí ń ṣẹlẹ̀.
Kí ṣẹlẹ̀?
Ẹyin ti di ₦70, mo sì ra mẹ́ta.
Yé.
7 May.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ṣé nǹkan tí mo rò?
Mímọ̀ nítorí sọ fún mi lè mọ ohun ro ọtí ro bá sọ nítorí sọ fún ẹyin rẹ wà nílẹ̀ àti ìrẹsì ètò mi nìkan jẹ́ bóyá ẹ̀mẹ́ tẹ̀tà rè kú bóyá kẹfìlẹ̀ rè kémi là jẹ́.
Very good. That is very good.
Ẹ
Nǹkan tí mo kọ́ rò tí mo tó wá sí mi lórí tẹ̀rẹ́ right now.
ẹ
Ẹ jẹ́ ká àǹtí Àdùkẹ́ ló ra oúnjẹ ìdìyẹ wa ká máa yẹ yín fúnra wa.
Ọ̀tọ̀ lọ sọ. Ọ̀tọ̀ lọ sọ. Bọ́ ẹ dúró dúró. Ta ni wàá máa yé eyín nínú àwa táwa mi báyìí?
Mo sọ fún ayé ẹ fẹ́ bọ̀jẹ̀ ẹ ń wèrè méjì ẹ méjèèjì ẹ mẹ́jọ máa yín ẹyin orí burúkú.
Ẹlẹ́yìn obìnrin ní ìdí rẹ̀ tóbi ayé yín fún wa.
Àǹtí Àdùkẹ́.
Ẹ mọ̀ kò tó máa ṣe fún mi. Very important. Ó wà very very vital.
Tọ́ka.
Ẹ try best o. Ẹ try best gé. Kẹ́yẹ mọ́ egg.
Ṣé bó sì mọ̀ ní Anambra tó ti wá? Wọ́n yẹ ẹyin bẹ́ẹ̀.
Ẹ bá mi- Ẹ bá mi ṣe.
Sẹ́ẹ̀jẹ̀ abẹ́jẹ́. Sẹ́ẹ̀jẹ̀ abẹ́jẹ́.
Mo wá ẹ.
Ye four egg for us.
Jọ torí Lórí aláṣẹ àmájẹ àmájẹ.
Ṣé ẹ̀jẹ̀ abẹ́jẹ́?
Ye four egg for us. Ka ji ko? Kai wallahi.
Mo lè jẹ́.
Ẹjọ́ àkọ́kọ́ ibi sáà lọ ní Nàìjíríà. Ẹyin lè jẹ́ sọ̀fọ̀ kí wọ́n kọ́ ra oúnjẹ ìdí ẹ̀kú yìí. Ẹ ó dà mélòó ọ̀mì ẹnu jùmọ̀ kẹ́yìn kó di 70 70.
Sai baba 70 naira. Kwai kwai ẹyin kwai 70 naira. Kwai da muke sa 25 naira. Ai. Masala ya so.
Mo Ó ti lọ chicken.
Rigima.
Chicken mo sọ pé hold on, mo dẹ́ continue.
Ṣé mo gbé ngbà tá à ń sọ̀rọ̀ ẹyin ó sáré pick another one ó lẹ̀ mọ́tò tó tiẹ̀.
Mo lọ sọ́jà.
Ó ta ló sọ pé kó lọ sọ́jà? Ṣé wọ́n ló lọ́rẹ̀ ẹyin wá ni? Ṣé wọ́n máa ń lọ sọ́jà nínú ẹlẹ́yin?
Ó dà.
Ẹ ìyá wa, ṣe mi tẹ́ ń wo yìí, kóòtù ni mí.
Àwọn Shakababula, àwọn La Liga, Bundesliga, Serie A. Wọ́n ti sọ fún mi kó tó débi.
Ọ̀dà wa, ṣe ọmọ tí mo ti kọ́ bọ́ọ̀lù jáde wọn níye. Ẹ mọ Rashidi Yekini?
Mi ò mọ̀.
Ẹ tí ẹ lè mọ̀ náà, òun ti kú. Ẹ mọ Délé Àlì?
Mi ò mọ̀.
Ìyá yóò máa yàn. Ẹ mọ Alampasu?
Wọ́n níwájú ọmọ Shakababula tó wà.
Ẹ kò burú. Nígbà tí ẹ tiẹ̀ ti mọ Délé Àlì àtàlámpásù, ẹ lè mọ Pọpọ́ọ̀fù, Àbíjà àti ẹ wò gbogbo wọn gbá bọ́ọ̀lù pẹ̀lú.
Ó dà pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan. Mo ní tó bá lọ́wọ́ tó fẹ́ sọ kó lọ straight to the point. Àní Shakababula wọ́n busy. Mo ní àwọn customers tó pọ̀ níta, má dá mi dúró.
Ẹ má bínú, ọ̀nà yẹn ó rí lọ́kọ̀lọ́kọ̀ ni. Ṣẹ́rí ọ̀nà tí mo wà ń lọ sí, ó straight báyìí ni. Ṣẹ́rí bẹ́ẹ̀ tí ń wò mí, mo ti dàgbà o. Mo ti 30, mo ti lé 30, as in mo ti kọjá 30. Mi níyàwó. Gbogbo obìnrin tí mò ń kọnu sí wọn kàn ń gbà mí ni. Èmi ò tiẹ̀ ní gbà, èmi ò gbà, yọ gbà mí. Ẹ wo, ó ti sú mi, mo fẹ́ níyàwó.
Sindawu Sanda babura ka sinda. Ah! Àwọn Shakababula wọ́n ní ọrọ̀ ọ̀hún lẹ́gàn. Wú sinda wú kùrùkù sinda. Ah! Wọ́n ní ó lè níyàwó tó máa fi kú. Wọ́n ní kò sọ́gbọ́n sọ̀rọ̀ dá sí. Ó lè níyàwó tó tí wọn kéré mọ́.
Ẹ dákun ìyá Saka, ẹ Búlà, ẹ jọ, kí ni ẹ̀ṣẹ̀ mi gan lọ́dọ̀ Saka Bàbúlà tán fi ní mi lé níyàwó? Ẹ kọ́kọ́ sọ kí wọ́n fẹ́.
Sinda wúlà búkà sinda ha. Irú ọ̀rọ̀ líle wo ló gbé wá síwájú mi lẹ́ni? Àwọn Shakababula wọ́n nígbà tó máa kúrò lájúlé ọ̀run ọ̀rọ̀ tí mú yàwó dání. Wúsìndà bọ̀bú kankan sinda wọ́n ní wíńdò ló mú dání wá.
Ẹ àwọn tí ń bẹ lájúlé ọ̀run wọ́n dá. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe wà ẹ lọ́kọ.
Kí ló kún ẹ pẹ̀lú ọkọ Shakababula? Kí ló fẹ́ fi ọkọ Shakababula ṣe? Ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, òun ni kò sọ.
Iná ni ẹ get irú èmi ń ṣe mi wáyàwó bẹ́yìn ọ̀bà lọ́kọ kémi ò níyàwó. Ẹ get as in.
Ọ̀rọ̀ yé mi kò là mọ́lẹ̀.
Kò yé yín. Èmi wáyàwó, ẹ̀yin ò lọ́kọ. Ah, tú wa ti gé fọ, ẹ jẹ́ kémi máa fọ yín lẹ́nu tààràtààrà.
Wọ́n fẹ́ máa fọ́ Shakababula lẹ́nu. Àyàkú ẹ. Ọ̀pọ̀lọpọ̀ bá wọn Shakababula ọba orí wọn ní lélẹ̀ ni. Ah, if not, wọ́n ti dá sèré àfọ̀n ẹ̀. Èyí ò kí n fi Shakababula ṣeré. Ah, àwọn La Liga.
La Liga, ẹ ti rí rísì tútù wá fi gé fọ. Messi kan náà àwọn ọmọ mi ni ó ń gbá bọ̀ La Liga, ẹ̀yin mọ̀ La Liga.
Àdá kò pẹ̀lú ẹ̀ mọ́ níwájú àwọn Shakababula. Mo ti bá Ṣáńdàpọ̀ fún kùdùkù sínda. Mo ń bá àwọn Shakababula sọ̀rọ̀ ẹ̀ kí wọ́n help tí èmi tí mo lè ṣe fún ẹ.
Ẹ wá, ẹ wá.
Sínda babuka sínda bakuka sínda ya.
Ṣakababula, wọ́n ní a lè ràn ẹ́ lọ́wọ́. Wọ́n ní solution wà fún ọ̀rọ̀ ẹ. Wọ́n ní tó bá fẹ́ fọ́ ṣakababula lẹ́nu. Wọ́n ní small thing ni. Sanda wúwo boko kasinda. Dintini. Lọ́wọ́ ₦2 million wá. Liga, Bundesliga, Serie A. Ẹ ṣé. Thank you so much. Ah, Shakababula. Ah.
Tó fi àgbà ṣé kí n máa tọ̀ yín? Kai! Ìjọ yẹn ni mo mọ̀ pé obìnrin tó ní problem. The woman wey get problem. If you dey run, you no dey remember say you get breast o. Ọmọ mo sáré o.
Ó lè sáré kẹ, ìwọ máa sáré. Wo, ẹ jẹ́ kí n burst brain ẹ jẹ́ kí n realize irun ẹ bá mu. Irun ẹ mọ̀ gangan rèé o, ṣe rí irun ọ̀ṣọ́ yẹn, irun ìṣẹ̀lẹ̀ gangan sí yẹn, irun wọn pè ní àfọ̀ṣẹ. Iṣẹ́ rí bàbá yẹn lórun ẹ. Iṣẹ́ rẹ̀ jẹ́ sọ́fọ́ chíkì, àwọn rẹ̀ jẹ́ sọ́fọ́. Ah, ṣé o mọ ìwọ àgbòrin? Kọ́nìyàn bá sọ aṣọ pupa mọ́, kọ́ wọn kó ọṣẹ lé, kọ́ fi tọ ẹnu tó. Òun ló lórun ẹ. Ọ̀ kẹ́hìn wéra, àwọn bá fọ ẹlùkù mẹ́kọ.
Yorùbá wa mai kashi a kwano. I fear am for Yoruba like mad. I get am for juju very well. Kai, don Allah me mun yi da mu ko ni wa bai yi ba. Kí ni kan tí àwa ṣe tí ẹnìkan kò ṣe rí? Yorùbá wa, in gaya maku gaskiya. Ohun tí àwa ó ṣe ní ìsìn ni pé àwa ò lọ sí àgùn. Tí àwa bá ti sí àgùn, àwa ò ní owó dáadáa fọláfọlá. Tí àwa bá ti ní owó fọláfọlá, àwọn ọmọ yahoo ni a máa wá sí ọ̀dọ̀ tí àwa tí a máa kówó fún àwa. Àwa máa jayé ọba ní.
Òun gangan rè yẹn. Ọ̀rọ̀ gangan rè wà nínú mi gangan òun ògbé jáde yẹn. Torí sọ fọ mo ti mú òun bí ẹnu jọ mẹ́ta, mo sá lọ síwájú, mo sá lọ sẹ́yìn, mo ń sọ fọ kọ́ ní èjọra wọn. Ṣé ọ̀rọ̀ 20 20 naira ń gbà lójoojúmọ́ ṣé ìrà máa ṣe ni? Ìjọ kan wà ₦20 sọ kí n sọ bẹ́ẹ̀, mi sọ fọ kí n máa kà ẹ̀ mo sọ fọ ah ₦20 yìí tó ń dàbí ₦20 gbà mí rẹ̀ ₦20 jẹ́ sọ fọ fọ́tò rẹ̀ náà o ti disappear.
20 naira kúrì kéré mi 20 naira.
₦20 mi gan ọtí lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ filẹ̀ sílẹ̀ tébù rí kí wọ́n máa ń lo iṣẹ́ rí máa ń lo yẹn ayọ̀ rẹ̀ sáńdì kọ́ tébù wọn máa ń lo wọn máa fi lẹ̀ dídí ní papọ̀ ẹ jọ náà ìṣàlágbé.
20 naira kúrì kéré mi ni wàláyé. Owó kékeré ni 20 naira.
Ọwọ́ eziokwu. Eziokwu. See, you see wetin I dey tell una? Hmm? Una see like this? Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi right now ni pé ká dẹ̀jú lẹ̀. Ká search very well. Ká gbìyànjú. Ká tẹ̀ra láti wá èèyàn tó wà very strong. Tó máa rú wa lágbára.
Ṣé
Tó bá dúró báyìí. Tó bá sáì tiẹ̀ láti ọkọ. Yahoo boys ló máa rí. Á dẹ̀ máa gbowó tó pọ̀.
Bàbá tó pọ̀.
Tó bá tó.
Yorùbá wa zai kyau. Yorùbá suna da juju da yawa Allah.
Nǹkan tó sọ ni pé Yorùbá ní kó fún wa o.
Yorùbá ní kó fún wa.
Irú bàbá tó sọ pé ká máa ṣe frog jump máa.
Mo sọ fún ẹ yá.
We are very concerned.
Ẹ nọ́dọ̀ ẹ nẹ babaláwo nọ́dọ̀ ẹ.
Ọ̀ọ̀ bẹ́ẹ̀ faru kana jẹ́ ba na so fa. Ku da Yorùbá ne kuna da magani. I get am for sham now.
Wọ́n fi oògùn nọ́dọ̀ ẹ.
Sure. Na una place that they call one.
Wọ́n ti ya wèrè sùn owó la gbé oúnjẹ kánú ká jẹun àwọn jẹjà rè.
Òkùnkùn mọ̀ jù yẹn lọ.
Yorùbá ti á lé kúkú ní.
Wò mí lè kú. Mí lè kú lè gbẹ̀yìn tọ̀.
Kọ́ ni kánú tí kan á nígbọ́n tó ń sọ.
Shakabula! Sontora kuya kusinda Sindo babukuya! Kí lẹ ti pe orúkọ yín lẹ́ẹ̀kan yẹn lọ?
Inspector mẹ́ta.
Inspector mẹ́ta ni wá. Èmi ni mo ń jẹ́ Inspector Ojukwu.
Èmi ni Inspector Ajadi Abiola, ọmọ olókùn sàtọ̀ ọmọ olùsọ̀lá oníkanbílẹ̀ jẹ́ ọmọ mi nínú bá fún mi níbi sọ.
Ni ne Inspector Bala Williams.
Anyways, orúkọ yín ò matter. Ẹ ní ẹ fẹ́ kí n help yín.
Bẹ́ẹ̀ ni o.
Haka ne wallahi.
Ẹ pẹ́ ni o.
Kẹlẹ̀ máa mú Yahoo boys ní roadblock.
Bẹ́ẹ̀ ni.
Very good, Mama. But please, not Yahoo boys alone, ba. Our problem is that bad luck has been running us like really way. Bad luck, bad luck. All the time we get small, small money, 20 naira, all loshi, 20 naira, ó ti dọ̀tí. Ó ní àwọn àǹfààní ojú ọ̀nà, ó sì ti sú àwa. Àwọn fẹ́ máa pa owó ní ńlá ńlá. Àwọn bẹ́ àwọn olówó ká máa yà sí ọ̀dọ̀ tiwa, ká máa ní owó kúlẹ́ndí, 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 kúlẹ́ndí mọ́ ní.
Ẹ wò, ẹ wò, ẹ wò, sakaka fúlà, ẹ wò, ẹ jọ tèmi gbogbo ẹ jọ ẹ tẹ̀díbẹ́lẹ̀ kẹ̀kẹ́ gbọ́rùn máa sọ ẹ jọ àwọn yahoo yẹn wọ́n ń nu lọ́wọ́ gọ́ àwọn bá dó ṣá Àwọn wáyàwáyà kémi ṣá ti lówó wáyà wáyà kèmí ṣá àwọn Kẹ́hìndé Fábùd Fatai wọn lówó nítorí sọ fún ọ kó ṣe money laundry ìfẹ́ nu owó kó ṣe money ritual ẹ jẹ́ kí n lówó.
Wọ́n má bọ̀ níbí, wá dúró wá.
No, ọmọ náà nọ sí nọ.
Very simple. Very simple. Mo máa fún yín ní powder kan.
Ah!
Ẹ máa kún sójú yín. Tí ẹ bá ti dé roadblock. Àwọn mọ́tò! Sínú àwọn ògùn kan sí.
Ah!
Àwọn
Peter, oh!
mọ́tò tó wà nù ẹ̀. Ṣáṣákàbúrà máa jẹ́ kẹ́ mọ̀.
Allah ya yi kyau. Mama na son wancan ya yi kyau wallahi.
Ẹ wo ẹ sakasaka búlàlà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run fẹ́ béèrè question kan mo sọ fún question yẹn wà very very important ó bá brilliant ẹ jọ̀ọ́ ẹ má ṣe fake rẹ ni.
Kudi don wahala.
Òun ló sọ bẹ́ẹ̀.
Sanda wúlẹ̀!
Òun ló sọ bẹ́ẹ̀.
Fake à ń sọ o.
Fine! Tó bá tẹ́ kí ló bí mi, máa ní kí ẹ sọ pa.
Èmi ló. Wọ́n wá jókòó síbí wọ́n èmi ló fún wọn ìfẹ́ ọ̀rọ̀ yìí.
Ǹjọ́ wa ọmọ náírà máa ń nà sí
Dole ma dole mama to Allah da Allah.
ẹ jọ̀ọ́ èmi nìkan ẹ
Fún nǹkan tẹ́ ṣe yìí, owó yín is 50,000.
Kéré ó kéré a máa sọ.
àmásán
50,000.
A máa sọ.
àmásán jáde àmásán.
A máa sọ.
Kò sí problem. Owó nìkan náà ni.
50,000.
Tẹ́ bá ti mówó wá, máa ṣe powder yìí fún yín.
Ẹ wo ẹ
Ẹ máa kún sójú. Tẹ́ bá wá dé roadblock, gbogbo mọ́tò tó ń kọjá tó wó wà nù ẹ̀.
ha hey signal
Signal! Signal! Ó máa máa yọ.
Gida da layi da layi sake samu duka gani shi gida.
signal
Shi gida. Kudi ya zo wallahi kudi ya zo.
ah ah kúta wà
Kudi ya zo da Ojukwu kudi ya zo. Shi gida. Shi gida.
Má fọwọ́ balẹ̀. Wọ́n dẹ̀ pé signal fún ẹ, ó fẹ́ máa lọ sí títí máa wá signal kiri. Ṣé dáàdì ẹ ló bí signal ni?
sọ wọn bá jẹ́ kí àrà kó sọpá ẹ níbi.
Ẹ má bínú mà, ẹ má bínú sí ọmọ kékeré ló ń ṣe.
Ẹ má bínú jáde.
Nǹkan tí mo kọ́ fẹ́ tara láti bẹ̀rẹ̀ ni pé tá bá dé títì, irú signal wo gan la fẹ́ máa rí?
That is it.
Very simple, very brilliant question.
Hen.
Tẹ́ bá rí mọ́tò tó wó wà nù ẹ̀. Signal tẹ́ máa rí red, red.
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 Ṣeun.
Kudi ya zo wallahi kudi ya zo.
Ẹ̀hẹ́n, ó ti ń yé mi díẹ̀, ó ti ń yé mi díẹ̀ díẹ̀ bọ̀, ó ń yé mi díẹ̀ díẹ̀. Ẹ̀hẹ́n. Tó bá wá lọ jẹ́ pé èèyàn tí kò sówó nínú ẹ̀, signal wo la máa máa rí?
Oh, that is also very simple.
Lébà sowó náà.
Bí ó bá sówó nu mọ́tò, you say green, a green.
Ah.
Ni ba mu so.
No, àwọn traffic water, traffic light, traffic light.
Ba mu so green green bai da kyau ba mu so green.
Ó ti padà ayé mi.
Traffic light náà.
Ṣé tírí ó sọ pé mo máa rí green náà dẹ̀ mo máa rí red.
Red ẹ.
Ẹnu hotel, ẹnu hotel.
Red good.
Ẹ̀hẹ́n. Màmá tó wá ló ti pa lọ́wọ́ rí yellow.
Oh!
Yé!
Sanda wúlò wúlò sínú.
Ẹ!
Ẹ̀sẹ̀ sẹ́ni yellow.
Ajá! Ajá!
Asara da yare asara express ko?
Ajá! Fẹ́ ṣe àṣàlájà ni kò wo ṣe sweat bí sọ́kọ́ ó bá kẹ̀kẹ́ jẹ rádaràda àṣàlà àwọn sọ àwọn ìjọba wọn máa ṣàṣàlà rẹ̀ mọ́ small doctor ajá one ee ajá two ee ajá three ee small doctor akéwé jẹ ayin mo dáàbò wọn
Gbéra, gbéra, ọ̀dà
50,000.
ẹ 50,000.
50,000.
Ẹ wo ẹ ṣàṣàkàbúlà ẹ jẹ́ ká la ṣara jọ ajá mi ti lọ mo ti gbéra o.
Sanda wúlò kò súndì wúlò kàkà sínda. Yellow. Àwọn olórí burúkú.
Ẹ wo bọ́rọ̀ ṣe jẹ́rìí o oògùn ọgbọ́n rè kọ́m sọ́fọ̀ oògùn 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 abẹnú gọ̀gọ̀ rè o. Ẹ àkọ́kọ́ níbẹ̀ oògùn rè má jẹ dẹ́nra o. Òun rè o. Oya olúkálùkù ẹ fọwọ́ bà o.
Yorubawa mai magani. Sai kun yi in ba ku ba sai rijiya. I go use am too make I no go die for war.
Ajadi, ṣé mo máa fi pòjú ni?
Ẹ ìdí o máa fi ra ọmọ ẹ ìdí o máa fi ra kọ́ mú ẹ látẹ̀yìn ọ̀tẹ̀.
Ojukwu wallahi.
Ń gbọ́ jáde.
Ojukwu wallahi I no get am for sense. Come small sense I no get. See question. Ombrowa. Yeah.
Oògùn asán ìṣòwò o asán ìṣọmọ o jẹ́jẹ́ o.
Abiola Ajadi.
Filẹ̀ ìwọ ọmọnìyàn.
Abiola Ajadi. Confirm babalawo wey no dey pay. Kai wallahi tallahi billahi yazin kai babalawo ne.
Ọkùnrin ọkùnrin ajá. Ẹ ah
Ba maka ne ka ba mu yanzu.
Ka gani Abiola? The Abiola wey I know before, I get am for big big hair like Eworo.
Èmi tó ń tirẹ̀ ṣáàjọ wà nídìílé ọkàn dáadáa ó mọ̀ sọ fún Ogun State Abiola dán. Wọ́n rí ń jẹ́ William Bala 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 òjẹ́ Williams ò jẹ́ kó wà nù.
Tẹ́ bá ti ready, kẹ́ block mi downstairs.
Permission to fall out, everybody.
Oya!
Ẹni dúró níbẹ̀. Ríṣì gan máa dúró.
Yawwa, permission to fall out. Zamu fall out kenan. Yawwa, I fall out. Fall out.
Wọ́n ló máa jẹ indomie tó ní. Kí ló máa ṣe é gan-an? Ẹni kò sí oúnjẹ small small portion. Ó ló máa jẹ indomie tó ní màgí.
Maggi ládùn ọbẹ̀. Tí o bá sí Maggi nínú ọbẹ̀, ọbẹ̀ kò lè dùn.
Ṣé ìyẹn ló wá sọ pé kó da much of màgí sínú ọbẹ̀ fún wa?
Àmúṣe ní Maggi. I put plenty Maggi for Indomie.
Ní gbogbo ní kíni ṣó mọ̀ ọ́ rẹ̀ ni?
Ẹ̀yin ni náà.
I dey craze.
Ìkẹta yín dà?
Àjàdí, ṣé màjàdí ni?
Ṣé orúkọ ẹ nìyẹn?
Ṣé màjàdí ni?
Orúkọ ẹ nìyẹn? Ẹ̀yin ni.
Wannan makoci ne wannan fa.
Mo mọ̀ yín jù.
Wọ́n sọ pé àwọn ọmọ ẹ, wọ́n láwọn ọmọ ẹ, ṣó ti gbọ́?
Mo mọ̀ yín jù.
Kai Ojukwu, I dey craze. I go talk am say me I know this woman. No be ngbati ngbati family you be.
Ó dà pé nǹkan tí ń ṣòrí ẹ, mo jọmọ Yorùbá lójú ẹ, ṣé mo jọmọ Yorùbá lójú ẹ?
Ìwọ ló mọ̀ rí.
Ẹ òun lẹ́mọ̀.
Ni ban san ta ba, wannan mahaukaci ne fa.
Ẹ̀yin ni jà.
Pẹ́lú ilẹ̀ Yorùbá.
Tó bá wọn kó dúró síbẹ̀ kó bù ẹ́ so, òun lọ́mọ o. Tó bá wọn kó dúró, òun kò mọ̀ ẹ́.
Bọ́ọ̀lù ṣe fẹ́ mọ̀ mí, bọ́ọ̀lù ṣe fẹ́ mọ̀ mí, ìwọ ngbàtí ngbàtí lélẹ̀ Yorùbá wà ní family náà kàdé wà láì, ní ban san ta ba.
Mo mọ̀ yín jù. Ẹ̀yin ni wèrè. Ìkẹta yín dà? Ó ti ṣán lọ bí ẹyẹ. Mo mọ̀ yín jù. Jù jù jù. Mo ti mọ̀. Mo mọ̀ yín. Ẹ̀yin ni. Yàwó.
Báyìí tó ń sọ tí o sọ̀rọ̀ látẹ̀kọ́ yẹn, àtà ló ń bá àwọn kò ló ń ta síbẹ̀.
Ọmọ, bàbá yìí kàn fún mi ní headache látàárọ̀ ni. Àti dájí ni mo ti ń bá fa.
Wọ́n bá wà bẹ̀lẹ̀ kankan, àwọn client mi máa ń stubborn gan-an.
You don tire.
But mo trust ẹ. You groove. Eh? Mo trust ẹ. Àgọ́ ẹ ló máa dé adìyẹ tí wọ́n gbẹ̀yìngbẹ̀yìn.
Na so, na so. Bad guy, bad nigga. Ọmọ yẹn ńkọ́?
Wọ́n ni ẹ.
That girl.
Oh, oh, oh. Ẹ kí mo ti fún jíṣẹ́.
Ó ti fún mi.
Àwọn tá padà nímọ̀ yẹn.
Ah, yeah. How far?
Ọmọ jẹ́ àṣọ kan fún ẹ ṣú.
How the level dey go now?
Ọmọ tó yẹ kí mo ti, ọwọ́ mi ti bà.
Eh?
Ọwọ́ mi ti bà.
Come, come, come.
Ọmọ mo nágbó jẹ̀dí kan lé ọmọ ó le ju pọ́n.
You mean you don enter the girl?
Since when? Ó le ju pọ́n kiri yàn lọ.
Ah!
Mo mọ bí tí ẹnẹ́jì yẹn ti wà mo.
Ọmọ, this guy be bad guy o. Baddest. Ọ̀rẹ́ mi, ọmọ ẹ̀ cousin ẹ̀ yẹn ńkọ́? Make me dey enter that one now.
Ó fẹ́ fẹ́ cousin ẹ̀.
Ẹ no.
Ó fẹ́ fẹ́ cousin ẹ̀.
Ah, wetin happen? Mo ti ń fẹ́ already. Mo ti ń fẹ́ already.
Kan, wo mú kan, ìyẹn á lè díẹ̀. Yes. Díẹ̀ sọ̀kan fún ẹ. Mo ò ní fẹ́ situation tó jẹ́ pé ìwọ fúnra ẹ wàá mú ọmọ ọlọ́mọ tán, wàá lò tán. Ṣọ́ mi yẹ wàá wá ṣe kí ni wàá fẹ́ lè dànù. Á wá affect ọ̀dọ̀ tèmi.
Má bínú. Eléyìí tí wọ́n bá fà yẹn, wetin you wan do to am?
When we get to that bridge, we will cross it. But for now, ẹ bá yí wa pọ̀.
Buta wallahi. Ah. Yawwa. Lórí nǹkan tí mo máa ń try láti sọ fún ẹ every time ni pé tá bá ti ń jáde lọ, kó máa wà very careful because sórí gbogbo life ẹ, gbogbo ẹ ló máa ń yé everybody, ló máa ń yé everybody o. Bala, Bala, kí ló ṣe é tó dúró báyìí náà? Bala máa scare me away. Bala, yé! Ẹ̀jẹ̀! Bala, ẹ̀jẹ̀ ló tuntun pọ̀ yóò. Ẹ ẹ ẹ ọ̀rọ̀ tó kété bá Bala sọ. Ẹ ọ ẹ ọ̀rọ̀ tí ńlá yọ̀ ń bá.
What are you doing? You need to take this guy to the hospital fast.
Kò sọ̀rọ̀ hospital ló wà ńlẹ̀ o. Èmi ni mo mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ bá mi máa sọ pé ẹ máa sọ pé àṣẹ àṣẹ ọ̀rọ̀ tó kété bá Bala sọ.
This is not what he needs. He needs to be taken to the hospital now.
Take him to the hospital. Take hospital.
Ah, mo dárò o, mo dárò o, ọ̀rọ̀ tó kété bá Bala sọ ni là ń gbọ́. Yéé! Ọ̀rẹ́ mi ti kú o. Bala, Bala ò lè kú o, because àwọn mẹ́ta ló wà níbí, èmi ló máa kú báyà. Bala. Bala, Bala o, Bala, ọ̀rọ̀ tó kété bá Bala sọ̀rọ̀ ni everybody máa ń gbọ́. Ṣaka Babula, Ṣaka Babula, wàhálà ti wà, mo ti dáràn, mo ti dáràn, wàhálà ti wà ooo.
Shakababula, Awola Liga, Bundesliga, Serie A. Ah, wọ́n ní wàhálà wà.
Èmi ó tó nù.
Ah, wọ́n ní àwọn ọ̀rẹ́ méjèèjì, wọ́n ní wọ́n ti kú.
Wọ́n kẹ̀ tiẹ̀, báwo ló ṣe mọ̀? Báwo ni wọ́n ṣe mọ̀?
Àwọn Shakababula, àwọn ló fún mi ní information yẹn. Ah, wàhálà wà. Sanda Zuba kòkò Sindeya. Ah, àwọn Shakababula, wọ́n ní bó ṣe jókòó yìí, ìwọ fúnra rẹ̀ ó lè dọ̀la.
Màmá Ṣaka Babula, ẹ bá mi pè wọ́n padà lórí fóònù wọn pé kọ́ kóòtù, pé kọ́kọ́ má ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run, pé kọ́ fún mi ní one week, ah sorry, kí ni gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tí mo tiẹ̀ ń sọ yìí, ọkọ lọ́wọ́ ṣàrò mi, ẹni pé kọ́ fún mi ní 10 years, ah orí mi ò tiẹ̀ pé mọ́, pé kọ́ fún mi ní every year, ẹ pé kéèkì kò tiẹ̀ pẹ́ láyé díẹ̀, ẹ jọ torí Ọlọ́run, ẹ bá mi jọ, ẹ bá mi bá.
Shakababula, wọ́n ní kò sí ọ̀nà àbáyọ.
Ah, tèmi bá mi, mo dára o.
Wọ́n ní ó máa kú lọ́la.
Ah ah, ẹ bá mi.
Sanda babu kaka sinda yida kasina.
Ẹ pè wọ́n padà.
Ah, kíárẹ̀ kú oríire. Àwọn Shakababula, wọ́n ní ọ̀nà àbáyọ. Wọ́n ní wà.
Ah, adúpẹ́ o, adúpẹ́, ẹ bá mi sọ fún ọ pé màá kó wá lẹ́tà kó tẹ̀ kọ́kọ́ bá mi sọ fún nǹkan tó wà lẹ̀.
Àwọn Shakababula, wọ́n ní kó lọ bẹ èèyàn kan tí ẹ ṣe.
Èèyàn kúta ẹ̀ṣẹ̀, èèyàn kúta ẹ̀ṣẹ̀. Ah, ẹ̀hìn, ṣé òun ló jẹ́, ṣé òun ní?
Àwọn Shakababula, wọ́n ní kò kì í ṣe.
Ah, mo dáràn, mo dáràn o, mo dáràn o, ta ni mo wá ṣe báyìí o? Ẹ o, mo dáràn o, mo dáràn o. Ṣaka Babula ṣàánú mi o, mo dáràn o. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ayé mi báyìí o? Mọ́mì, mọ́mì, mọ́mì.
Ẹ̀yin nìyẹn.
Àwọn ẹ̀yin àti tani, ẹ̀yin àti tani, ẹ tún ti bẹ̀rẹ̀ lẹ́ni, ní tani, ẹ wọ ẹ fi mí sílẹ̀, mo ráyè tí yín lónìí o. Ẹ̀yin àti talẹ́ jọjọ ń sọ̀rọ̀, ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni every time.
Má lọ bẹ̀ yẹn o. Má lọ bẹ̀ yẹn, ọ̀nà yẹn ọ̀dà o, ọ̀nà yẹn ò ṣí ọ̀fun ẹ o. Fèrè, ó lọ sájú àrè máa bọ̀. Ẹ padà sí i. Ẹlẹ́wì ọ̀rẹ́ nọ́mbà.
Tí ẹ̀dá gbogbo everywhere ló ti ń kàn lè signboard mọ́. Ìwọ̀n ti rìn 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 látàárọ̀ kó má tiẹ̀ lè get direct number, kó tiẹ̀ kọ number sí ilé lára gbogbo ẹ̀ ló kàn tiẹ̀. Ẹ̀hẹ́, number one lélẹ́yìí o. Ok, number one lélẹ́yìí. Everywhere kò tiẹ̀, ó kò tiẹ̀ jọ. Ẹ̀hìn, ẹ̀hìn, ó sì pé ó ní black gate, ó sì pé number 1A1 ó máa jẹ́ o. Mo jọ jẹ́ kó jẹ́ léyìí o, mo ti try látàárọ̀ tí mo ti rìn. Wọ́n ṣe lẹ́kọ̀ọ́ náà. Ẹ káàsán wọn àǹtí.
Ẹ káàsán. Ta lẹ bèrè?
Ẹ ṣe èèyàn tẹ àmọ́ mo ń try láti wá ilé àwọn Jùwọ́n ọ̀la ń gbé wọn nínú.
Ok, ẹ ilé àwọn Jùwọ́n ní now, but ta ni ẹni gangan tẹ bèrè?
Ẹ ṣe, èèyàn tí mo béèrè ni wọ́n máa ń pè ní mọ́mí Jùwọ́n.
Mọ́mí Jùwọ́n kẹ̀? Mọ́mí Jùwọ́n sick. Ikú ọmọ tó pa kíkanjú ló máa dá ara ẹ̀ ńlá kan sí wọn lára.
Ààrẹ ńlá. Ẹ jọ, gbogbo gbogbo ló ṣe é ṣẹlẹ̀.
Bá ṣe ń bi ni nìyẹn o. Ṣàdédé ni àìsàn ńlá kan ló kí oyè àbúrò Jùwọ́n mọ́lẹ̀.
Doctor.
Yeah, mummy. Ẹ ṣe rí, kò sábùjá lọ́rùn ọ̀pẹ mà. Àfi ká rẹ́jẹ̀ lárábìnrin yẹn ṣe lè wà òkè.
Ẹ̀jẹ̀. Ẹ fún lẹ́jẹ̀.
Ah, ẹ̀jẹ̀ ò easy bẹ́ẹ̀ ṣe rò yẹn mà. Ọmọ yẹn dẹ̀ ti lose ẹ̀jẹ̀ gan. Mo ṣe wo gan máa ní tó 3 pints.
3 pints of blood.
Yes, ma'am.
Ẹ ló wà ní pint kan.
₦12,000.
Tèmi bá mi. Tèmi bá mi, dókítà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo ti ṣàlàyé, mo ti ṣí òwò ara mi fún yín. Mo ti ṣàlàyé fún yín gbogbo bá ṣe ń ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ wò ó, ẹ ṣáàdá níbọ̀ mi mọ̀.
Okay, bẹ́ẹ̀ni.
Tí ò bá kí ń ṣe ọlá tiẹ̀ àtọlọ lọ́hùn, bí wọ́n bá kọ́bọ̀kọ́bọ̀ tọ̀rọ̀tọ̀rọ̀ tí a ṣì ń rí mú sílẹ̀ ń bíbá yìí, ọpẹ́lọpẹ́ àtọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. Kò síbi tí mo ti fẹ́ rí 36,000 owó ẹ̀jẹ̀.
Ṣe rí mọ́mí, ó wù mí láti ràn yín lọ́wọ́. But kò sẹ́jẹ̀ mọ́ nínú blood bank wa. Kálẹ́jẹ̀ ṣì wà bẹ́ẹ̀ sí, mo lè ní kí n fún tí ó bá dẹ̀ ti wà okay kẹ́ ẹ lọ padà kẹ́ ẹ mú owó wá. But kò sí, èmi náà wà handicapped by.
Ẹ lè rọgbọ́n dá sí.
Kò sọ́gbọ́n kankan mà, ẹ má bínú mà. Tó bá ti ṣetán sìn, kó sọ fún nọ́ọ̀sì títí kó wá rí mi.
Ẹ dókítà.
Ma.
Ẹ wò ó, ṣé bí ẹ test ẹ̀jẹ̀ wa, ẹ lè lo ẹ̀jẹ̀ tiwa fún mi?
Ah, ẹ mọ̀ pé ìgbà tí result ń jáde, mo sọ fún yín pé kò wà compatible. Ẹ̀jẹ̀ yín ò lè bá tiẹ̀ ṣiṣẹ́.
Ah, àmọ̀ jẹ́ ẹ kí kò ṣe manage. Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí n ronú. Pint 3. Wọn ò lè gbẹ́jẹ́ wá.
Jọ, inú mi dùn pé young guy ni ẹ. Ṣé orí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yìí kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ fi jáfira o? Because by 12 a.m. láàárọ̀ ọ̀la, a gbọ́dọ̀ administer ẹ̀jẹ̀ yẹn fọ́mọ yẹn. It is so important.
Ẹ kì í ṣe pé àti rí anything, a ti rí 25,000 nínú 36,000 yẹn, eléyìí tó kù là ń wá ni. Ẹ bá wa ní sùúrù, ṣé ẹ lè fún ní eléyìí tí iye yẹn lè kà ní ẹ jọ̀ọ́.
Okay, jẹ́ kí n explain fún ẹ. Ṣé orí 25 yẹn, owó 2 pints ló ká yẹn, mẹ́ta dẹ̀ ni. Ṣé o mọ nǹkan tí mo lè ṣe fún yín? A máa máa fún ní méjèèjì tó wà lẹ́yìn lọ. But make sure pé rí ìkẹta before 12 a.m. Hmm? Try kò gbìyànjú kẹ́ rí.
Ah, ah, ẹ̀hìn, ẹ̀, ẹ̀.
Àlọ́ Jùwọ́n la rí àárẹ̀ àbọ̀ ẹ̀.
Ẹ má bínú, lẹ́yìn ìgbà yẹn kí ló wá ṣẹlẹ̀?
Àṣé àwọn ọlọ́pàá ló mú Jùwọ́n. Gbogbo nǹkan tá a ṣe láti fi get Jùwọ́n out, gbogbo ẹ̀ màbo ló bọ́ sí. All of a sudden, a kò rí court summons pé ká péjọ sí court.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ọ̀rọ̀ ọmọ, kò sẹ́ni tí ò dùnnú wa. Kódà ẹ wo ọdún èmi gẹ́ ti ká lára mi, ṣùgbọ́n kò sí ní tá a lè ṣe sí. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló sì gbà lọ́wọ́ wa.
Àbí o, mọ́mí iṣẹ́ ti rí, ẹ máa láti mọ́kàn ni. Ẹ máa láti mọ́kàn ni, ká tètè lọ wájú wọn lọ. Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Kárọ́ mọ ní ẹ̀jẹ̀ lásán ló dẹ̀ dábẹ́rẹ́.
Ẹ wo, Alájú wọn rẹ̀ mi. Àbí káyà ọmọ mi ni o. Ṣé ti tàbúrò ẹ̀ tó fòṣọlẹ̀ tó kú ní kí n sọ ni?
Ẹ má rò ó.
Àbí pé mo kọ̀rọ̀ ọmọ lẹ́jẹ̀ odò kínní?
Màmá, ẹ má rò mọ́, ẹ má rò mọ́, ẹ mọ́kàn.
Àbí ká rí ni o.
Àròkàn ní mẹ́kún àsundà wà. Ẹ má rò, ẹ dákun.
Àbí káyà rí ni o.
Kágbà fọlọ́run ní sinmi, ẹni ọgbà kádàrá yóò gbà kódóró.
Mi ò rò pé máa lè gbà yẹn fọlọ́run o. Torí mi àtọlọ́run òjò nírú àdéhùn yẹn, mi ò ní lè gba eléyìí fọlọ́run o. Èyí tá à ń sọ lọ́wọ́ yìí.
Ẹ gbà ni o.
Àfi káyà rọ́mọ mi ni mi ò ní lè gbà o. Èmi àtọlọ́run ò ṣerú àdéhùn yẹn.
Ìyá Jùwọ́n ké, wọ́n ké kódà ẹ̀jẹ̀ ló kù kan máa sun. Àti gbọ́ ọmọ kan kú, ọmọ kan lọ sẹ́wọ̀n àìròtẹ́lẹ̀. Àti court ni mọ́mì Jùwọ́n ti ya wèrè.
Yé, wọ́n dáràn. Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, police station wo gangan ni wọ́n gbé Jùwọ́n lọ nígbà yẹn náà?
Police station. Ayé gbajẹ́jẹ́ police station.
Ah, ó ti ń jọra wọn bọ̀ o, ó ń jọra wọn bọ̀ o, ó ti ń jọra wọn bọ̀. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ibo lẹ ti ń tọ́jú màmá Jùwọ́n báyìí?
Tọ́jú ta ni? Ibi wọ́n ti ń tọ́jú ẹ̀, ibẹ̀ ló ti sámúlù tọ́jú lọ́wọ́.
Ah, tèmi bá mi o.
Kí ni?
Mo ti mọ̀ bí tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ o. Mo mọ̀ bí tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ́wọ́. Ẹ jẹ́ kí n jẹ́wọ́. Ẹ dáríjì mí, bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn.
Ah.
Ṣé rí ìgbà tí mo sọ pé kó sign lọ́jọ́ yẹn, ọmọ bàbá olówó kan ló pààyàn. So ìgbà tó wá pààyàn yẹn, bàbá olówó yẹn wá pè mí àti àwọn ọ̀rẹ́ mi. Ó sọ pé òun máa fowó dé wa lẹ́nu lóòótọ́, ó fún wa lówó tó pọ̀. Ó dẹ̀ sọ pé kákọ̀ bẹ́yẹn òun wá èèyàn kan tó máa replace ọmọ tí ó pààyàn yẹn so that ọmọ yẹn kò ní lọ sí prison. Ẹni mi dẹ̀ sọ pé kí Jùwọ́n kọ̀ọ̀kan tí ẹ lọ́ mímọ̀ pé màá pẹ́ tó bẹ́yẹn, jọ nítorí Ọlọ́run, ẹ dáríjì mí torí Ọlọ́run.
Ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ láì dáa tí gbénùgò tí wọ́n ń pè ń jìn ẹ̀yin ọmọ yìí. Ha! Ayé ìmọ̀ lé o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, brother, ẹ kò ṣe help kan fún mi.
Fẹ́fọ́ kí ni? Fẹ́fọ́ kí ló fẹ́ jẹ́ àtúnṣe fún ọ?
Ẹ mo kò fẹ́ rí màmá Jùwọ́n, mo fẹ́ rí wọn torí pé àwọn ọ̀rẹ́ mi méjì tó kù yẹn wọ́n ti kú. Èmi dẹ̀ ló kù kí má lọ kú kí lè tètè dé Anambra. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Tó o fẹ́ kú, wo bájá bá lo 20 ọdún láyé, ẹran ògún ni. Bọ́ bá lọ tó bá bọ̀, yọ padà di ògún ni. Onílò òkú kò ní dọ̀la, wọ́n ní wọ́n fẹ́ kú.
Ẹ bọ̀dé, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ jẹ́ kí n explain something, ẹ jẹ́ kí n explain something, ẹ jẹ́ kí n explain something. Ẹ jẹ́ kí n
Ọ̀dà àbáwọn. Àkínní, mo wí fún àbí wí fún ọ, bájá bá lo 20 ọdún láyé, ẹran ògún ni. Kó wọn lọ rè mọ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nù. Ń ṣe àdákùn tó lọ náà fún mi ó jẹ.
Jésù. Ọkú!